Dẹ́rùbà pé ó máa dógun, dandan kọ́ ni kó dógun o. Ìlú tí pínpín ẹ̀ máa ń dogun ni pé ilẹ̀ tílẹ̀ bá pa wá pọ̀, tá a bá fẹ́ share boundary. But Ọlọ́run tẹ lọ́wọ́ map of Nigeria, Ọlọ́run ti pín Nàìjíríà láti ilẹ̀ wá. Àsìkò ló kù. Ibi tí Yorùbá bá ti ń lọ lèmi ń lọ. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, nǹkan tí Yorùbá bá ti náà fẹ́ lèmi fẹ́. Èmi kan fẹ́ Oòduà Republic, ṣùgbọ́n mo wà careful pé níbo làwọn ọba wa ń lọ, níbo làwọn olóṣèlú wa ń lọ, níbo làwọn ọ̀jọ̀gbọ́n wa ń lọ, kó máa di pé kí wọ́n sọ pé ààrẹ ló fẹ́ kógun jà wọ́n o. Ṣùgbọ́n ibi tó dé yìí, mo ti rí pé àwọn ọ̀jọ̀gbọ́n wa gan ti kì sí Oòduà Republic. I'm a man of the people and I will not work against the wish of the people. Mo fẹ́, Oyèbọ̀dé, mo fẹ́ fún ẹ ní example kan. Níjọ́ Saturday, a ṣe international conference kan through Yorùbá One Voice. Láti gbàtà ti dẹ́gbẹ́ ẹlẹ́ ní July, first international conference tá a máa ṣe rí. Nínú international conference yẹn, àwa táwa ń bẹ̀, a lé ní 1,000 lórí webinar yẹn. Bá a ṣe ń ṣe webinar yẹn lọ, 99% àwọn tó wà ní international conference, wọ́n dẹ̀ ń text lábẹ́lẹ̀, "Oòduà Republic we want, we need Oòduà Republic, Oòduà Republic or nothing." Nígbà tá a máa sample opinion gbogbo àtàwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àgbààgbà káàkiri orígun mẹ́rin àgbáyé, a rí pé nǹkan tó ń fẹ́ Oòduà Republic ni. Ọba tó bá wà nílùú, tí nǹkan táráàlú ẹ̀ bá fẹ́, tí ọba ìlú yẹn ò bá fẹ́, mo fi ń ṣe example ni o, ọba ọ̀tá ìlú lọ́ba máa ń jẹ́ o, ó dẹ̀ máa ń kógun jàlú ni o. Ọ̀jọ̀gbọ́n tó bá wà ń lù ú, nǹkan táwọn aráàlú ẹ̀ bá fẹ́, tí ò bá fọwọ́ sí, ó máa ń di ọ̀tá ìlú ni. And mo ṣe bẹ̀rẹ̀ ilé ayé mi ni, mi ì ní jẹ́ kan nínú tó máa jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá. Mo ti rí gédégbé pẹ̀lú conference tá a ṣe níjọ́ Saturday yẹn pé nǹkan tí Yorùbá ń fẹ́ òun Oòduà Republic. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayé fi option sí pé it's either restructuring or Oòduà Republic. But tó bá dárúkọ restructuring sí wọn náà, àwọn ò fẹ́ gbọ́ o, ààrẹ, àwọn ò fẹ́ gbọ́ restructuring o, Oòduà Republic náà bẹ́ẹ̀. Alára náà òun ṣẹ́rù wa máa bà mí ni. Wọ́n ní tẹ́rù bá ń bà yín, ẹrú o, ẹ̀rù bọ́ ọmọ balógun. Nígbà tí bá wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó wá di pé bí Yorùbá ṣe máa bọ́ ní dáǹdè lẹ̀rù á máa bà mí, ẹ̀rù gbọ́dọ̀ bà mí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan tí Yorùbá fẹ́ nìyẹn o. Tó bá sọ̀rọ̀ restructuring báyìí, wọ́n á ní no, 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 no. Kí wọ́n ṣara lóyìnbó nìkan o, ní Nàìjíríà gan, bó ti sample opinion àwọn èèyàn, ọ̀rọ̀ pé ogun fẹ́ ṣẹlẹ̀ yẹn, àwọn olóṣèlú kan fi ń dẹ́rù bàyàn ni. Kò sógun ní ṣe dandan ni kógun ṣẹlẹ̀. Àfẹn tó bá fẹ́ wá fogun dára ẹ̀ lókù. Ogun òdẹ̀ ń já ọmọ Ọlọ́run. A lè jókòó sórí table ká jọ sọ ní tùnúntùbí. A dẹ̀ lè jọ máa ṣòwò papọ̀ pẹ̀lú àwọn tó wà ní ilẹ̀ Haúsá tá a bá pín, tá a bá jẹ́ nation kan náà. Kì í ṣe dandan ní kógun. Kò sí kọ́ta jọ ń jà fúnra. Nǹkan tó bá tí Nàìjíríà bá pèsè tó bá wà ní north, kí north fi máa ṣọ́ra ajé wọn. Èyí tó bá wà lọ́dọ̀ wa, kọ́ fún ẹṣọ́ ká máa fi ṣọ́ra ajé wa. Èyí tó bá kù sí Niger Delta, kọ́ máa fi ṣọ́ra ajé wọn. Kì í ṣọ̀rọ̀ ogun. Èmi wà lára àwọn tó yìí ń sọ̀rọ̀ restructuring pé wẹ́, kàkà kí Nàìjíríà pín, ká sọ̀rọ̀ restructuring. Bọ́ tíbi táwọn Yorùbá ti wá, ọmọ Yorùbá ti wá determine dé báyìí o, èmi ò lè tako interest ilẹ̀ Yorùbá o, torí ẹni bá tako interest ilẹ̀ Yorùbá, ìtàn burúkú náà máa fi ń pa tó bá gbẹ̀yìn ayé ẹ̀. Èmi mo sọ July pé tí Yorùbá bá ti ready, èmi náà ti ready. Ó dà pé Yorùbá ti ready báyìí. Ó dẹ̀ wá gauge àwọn tó tako Oòduà Republic. Within 2 weeks, a rí attack tán fún wọn, both in internet and the media. Àwa ni ó dà pé Yorùbá ti ready báyìí. So àwọn tó wà ní Oòduà Republic pọ̀. Sunday náà ń gbìyànjú tiẹ̀ ní olúkálùkù á gbìyànjú. Ẹnu ò tí kò, ẹnu máa kò tó wáyà tá a bá dé agbede méjì. Ṣé Oòduà Republic wá kàn jẹ́ ká kàn máa pariwo lórí social media ni? Ibo lẹ ti ṣiṣẹ́ dé? Ṣé European Union ti gbà yín wọlé ni? Ṣé British Parliament ti gbà yín wọlé ni? US Congress ti gbà yín wọlé ni? United Nations ti gbà yín wọlé? Àwọn ọ̀jọ̀gbọ́n ló máa ṣiṣẹ́ yẹn, kì í ṣe ọ̀rọ̀ social media. Àwọn ọ̀jọ̀gbọ́n kan, intellectual battle ni. It's not about media hype on social media. It's about intellectual battle, strategy and tact. Iṣẹ́ ọpọlọ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, tá a bá lọ jọ sí ọ̀rọ̀ social media, onífọ̀tmọ́tò tó kógun wọ̀lú, ogun àjàlú o. Ó gbọgbọ́n, ó gbòye o. Bí mo ṣe ń sọ pé mò ń support yìí o, kì í ṣe gìrìwó o. Tó bá tẹ̀ máa lo gìrìwó, wàá kọ́kọ́ lọ́pọlọ. Ọ̀rọ̀ ọgbọ́n Yorùbá náà pè ní ọgbọ́n bẹ èèyàn wà. Àwọn àgbààgbà jókòó, wọ́n á wo ètò ibo la fẹ́ gbà.